Wọ́n fẹ́ ká jí gìrì máa ká má fi ọwọ́ yẹpẹrẹ mú. Nítorí pé Ànábì sallallahu alaihi wasallam tí Ọlọ́run bá fi sẹ́rán, òun gan ò fi ọwọ́ yẹpẹrẹ mú èyíkéyìí nínú súnà. Bákan náà àwọn sọ̀hábà ridwanullahi alaihim ajma'in, àwọn náà yìí fọwọ́ yẹpẹrẹ mú kankan nínú súnà Ànábì sallallahu alaihi wasallam. Hadith eléyìí tá a fẹ́ gbé yẹ̀wò, ó ń sọ bánàbí ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú àwọn nǹkan tó bá jẹ́ súnà. An Abi Abdullah an-Nu'man ibn Bashir, láti ọ̀dọ̀ àfáwà Abu Abdullah an-Nu'man ọmọ Bashir, kọ́lọ̀n kó bá yọ́nú sí. Ó ní sami'tu Rasulullahi sallallahu alaihi wasallam yaqul, ó ní mo gbọ́ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run tó sọ báyìí pé latusawwunna sufufakum. Láàmù yẹn láàmù tawkid ó ní. Bákanáà núnù yẹn náà núnù yẹn lè tawkid ni. Láàmù yẹn ń gbà míì tí a bá wò bí ìgbà tá ń gbóòórùn kọ́sàm pé wọ́n fi pamọ́, wallah latusawwunna sufufakum. Ànábì sallallahu alayhi wa alihi wa sallam ó kan pamọ́ ọ̀rọ̀ Ànábì ní àníṣẹ́ ẹ mójútó ṣíṣe sáfù yín ní dọ́gbandọ́gba, ẹ jẹ́ kí sáfù yín ẹ jẹ́ ogún, latusawwunna sufufakum. Ìkanpámọ́ òun lànàbì fi sọ ọ̀rọ̀ náà. Ànábì ní àníṣẹ́ ẹ jẹ́ kí sáfù yín ẹ jẹ́ kó máa gún o. Aw la yukhallifanna Allahu bayna wujuhikum. Tí ẹ bá kọ̀, aw yẹn ìtumọ̀ rẹ̀ ń bẹ̀yẹn ni wípé wà ìlà, aw má sọ pé tàbí, aw yẹn wà ìlà, tí ẹ bá kọ̀ tẹ́ ẹ jẹ́ kí sáfù yín máa gún kó dọ́gba kẹ́ tó máa kírun, ó ṣeé ṣe kí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yukhallifanna Allahu bayna wujuhikum, kọ́lọ́run Ọba subhanahu wa ta'ala kó kọ ojú yín síra yín. Kí ni ìtumọ̀ kọ́kọ́ ojú yín síra yín? Ìtumọ̀ ẹ̀ ni wípé kéde ara yín kó má yẹra yín mọ́. Wọ́n bẹ̀ nínú àwọn àfáà wọ́n túmọ̀ aw la yukhallifanna Allahu bayna wujuhikum, wọ́n túmọ̀ rẹ̀ nítumọ̀ èyí tí ó fojú hàn zohiran. Wọ́n lò náà ni wípé tí ẹ bá yé ṣe bẹ́ẹ̀, la yukhallifanna Allahu bayna wujuhikum, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò yí ojú yín padà, iwájú bí ojú ọ̀bọ̀ sí pàkọ́. Ó ń bẹ nú àwọn àfáà aládé tí wọ́n túmọ̀ rẹ̀ pé zọ́hìrù ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ bá lọ jáwọ́ mẹ́. Kí nìdí àbí kí ni mustanad tá gbẹ́sẹ̀ lé láti lè tú bẹ́ẹ̀ náà? A ti rí nǹkan míì náà tó jọba tánàbí sallallahu alaihi wa alihi wa sallam, tánàbí ní àwọn tí wọ́n máa ń ṣáájú ìmáàmù forí kanlẹ̀ àbí rùkú, tí wọn ò bá lọ jáwọ́ ń bẹ̀, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò sọ orí wọn di orí kíní o, orí kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹ rí pé ẹsẹ̀ tí ń bẹ níbi ká máa dọ́gba pẹ̀lú imam ní rùkú ní foríkanlẹ̀ àbí ká ṣáájú ẹ̀, nínú àwọn in tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀run náà ni. Ànábì sallallahu alaihi wa sallam, Ànábì sì ní ó ṣeé ṣe Ọlọ́run yóò sọ orí ẹni ẹ̀ di orí kẹ́tẹ́kẹ́tẹ́. Àfọwà Imam Ahmad bin Hanbal rahimahullah, wọ́n ní túmọ̀ rẹ̀ náà ni kìí ṣe pé orí rẹ̀ nìkan, wọ́n kàn dákọ̀ orí rẹ̀ nìkan, gbogbo ara ẹ̀ wọ́n ó gbé dìde bí kẹ́tẹ́kẹ́tẹ́ níjọba al-qiyamah.
So lórí eléyìí la fi nínú àwọn àfáà tí wọ́n tú hùjú gan sí wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ìjìyà tí ó fi jẹ àwọn ẹni yẹn, bó bá wù ó lè fi jẹ wọ́n láyé àbíjọ́bí al-qiyama, òun náà ni kó ṣe kí ni o, kó yí ojú, kó yí ààyè tójú wọn wà, kó yí padà, kójú wọn bọ́ pàpọ̀. Eléyìí in tó tóbi ní níbi ìdẹ́rùbàyàn. Wa hadha siyaquhu yufidu at-tahdid, ìdẹ́rùbani nípa ẹ̀ṣẹ̀ tó tóbi tí ń bẹ níbi kí sáfún mọ́gùn tí èèyàn bá ń kírun, pàápàá jùlọ ní jàmá. Ó sì tún bẹ̀ẹ́nú àwọn olùmẹ̀sìn tí wọ́n túmọ̀ pé bayna wujuhikum aw la yukhallifanna Allahu bayna wujuhikum, tí wọ́n túmọ̀ rẹ̀ wípé wujuhu ń bẹ̀ yẹ, wọ́n ní bayna qulubikum, pé tí ẹ bá lọ jáwọ́, tí ẹ bá lọ mójútó ìmọ̀ jẹ́ kí sáfù yín ó gúnrégé tí ẹ bá ń kí jàmá, ìyà tí Ọlọ́run ó fi jẹ yín lérí ẹ̀, òun náà ni wípé èdè ara yín kò ní yẹra yín, wípé ọkàn yín la yukhallifanna Allahu bayna wujuhikum ay qulubikum, torí pé riwaya kan náà ń bẹ tó wá bẹ́ẹ̀, la yukhalifanna Allahu bayna qulubikum. So ilé ìtarí riwaya mi yìí, àwọn àfáà ní hádà asah, èyí òun ìtumọ̀ èyí òun ṣe ó tún ló súnwọ̀n, torí pé àrí riwaya mi tó padà wá tó sọ wípé aw la yukhallifanna Allahu bayna qulubikum. So a jẹ́ wípé kí sáfú ó má dọ́gba nínú tí máa ń fà, òun náà ni kéde ara wa ó má yẹra wa. Lẹ́ni iftaraqa al-muslimun, àwọn mùsùlùmí àyapa, tí mo gbà lérò pẹ̀lú ìyapa kìí ṣe pé èèyàn pọ̀, ẹnu wọn kò lórí àwọn nǹkan kọ̀ọ̀kan. Ìjẹ́ ní ẹ mọ̀ wípé àìmọ́mọ́ jẹ́ kí sáfù wa gún ogún ó lè ṣokùnfà nǹkan yẹn? Kìí ṣe ẹpó lè ṣokùnfà, ọ̀kan nínú àwọn okùnfà tí ò jẹ́ ẹnu ogún ni. Ló fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà tí wọ́n bá wá gbé bí sẹ́mínà kan kalẹ̀ wípé a fẹ́ sọ̀rọ̀ nípa unity among the Muslims, ìjọ kan láàrin mùsùlùmí, àwọn èèyàn wà á mú àwọn nǹkan tí ń fa disunity, wọ́n wà á sọ lọ rẹ̀rẹ̀rẹ̀, àwà nírẹ́ nìkan tí ó sọ ilé bẹ́ẹ̀ nìkan bá sì sọ ẹnìkan ẹ̀dá àà ṣé ìyẹn ẹwọ́ ẹ sọ̀rọ̀ gidi. Subhanallah. Nítànàbí sọ yìí bó ṣe rí nìyẹn sallallahu alaihi wasallam. Àwọn yóò kírun tán, wọ́n sì bọ́ tàwọn yóò kúkú síra wọn. Wọ́n jọ kírun tán ní mọ́sálásí ni ẹ lọ kíyèsí bá ṣe tó sáfù. Anabi sallallahu alaihi wa alihi wasallam, anabi ní latusawwunna sufufakum aw la yukhallifanna Allahu bayna wujuhikum. Ló fi jẹ́ wípé láàmù yẹn taukid ni, núnù yẹn taukid ni, àtúngbòrún kọ́sàmù ń bẹ̀ pé bí ìgbà tánàbí ń sọ pé òun fi Ọlọ́run búra, táàbá yé máa jẹ́ kí sáfù wa sáfù yín ó gún régé kẹ́ tó máa kírun, aw la yukhallifanna Allahu bayna wujuhikum. Wà ílà tẹ́ bá kọ̀ tẹ́ bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala yóò dí àjẹ́ yín pẹ̀lú pé èdè ara yín kò ní máa yẹra yín. A jẹ́ wípé min asbabil khilaf Adamu taswiyati sufuf, nínú àmì in tí ń sokùn ọ̀kan nínú sábàbí tí èjì kẹnu ó kò, bàbá gbé nǹkan kankalẹ̀ ìròrí wo ní papọ̀, ojú tá fi wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní, ẹ jẹ́ ká kíyè sára níbi àwọn nǹkan yìí. Wà fi riwayatin li Muslim, nínú riwaya ti Imam Muslim, kọ́lọ́wọ́n bá kọba yọ́nú sí wọn, wọ́n ní kana Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run tí ká ti gẹ́lọ́ bá ń bẹ́ fún, Ó jẹ́ nìkan tó ṣe wípé kánà yẹn alal istimrariya àbí aládẹ ìmúmà lọ́pọ̀lọpọ̀ ọgbà bánàbí sábà ṣe máa ń ṣe ni pé yusáwí sufufana. Ànábì máa ń jẹ́ kí sáfù wọ ogun. Tá a bá ti tó sáfù tán, ànábì yóò jẹ́ ogun tí ó dọ́gba. Tẹ́nìkan ò ní dánú, tẹ́nìkan bọ́ta, tẹ́nìkan, ànábì ó jẹ́ kó dọ́gba. Yusáwí sufufana. Hatta débi pé ka'annama yusáwí bí a alkidah. Ìdánpẹ̀ ní alkidah, mo rò pé gbogbo àmà asaham, ọ̀n ọfà. Lẹ́nu ọfà wọ́n máa ń ṣe kinní kan síbẹ̀ báyìí, àárò gangan ní jẹ́ asaham. Wọ́n máa ń ṣe àwọn kinní kan síbi ẹnu ẹ̀ báyìí, bí ìyẹ́ báyìí tó ṣe mọ́mọ́ ẹ̀rì pé tẹ bá wo kinní yẹn yóò dọ́gba. So òun náà ń pè ní alqidah. Bí ìgbà tó ṣe wípé ìyẹ́ tí ń bẹ lẹ́nu ọfà ọkọ̀ tí ń bẹ lẹ́nu ọkọ̀ bó ṣe dọ́gba òun, bẹ́ẹ̀ lànà bí ó ṣe máa ṣe. Tẹ́nìkan bá yọ wájú yóò ti sẹ́yìn díẹ̀ tí ó gbé ó fi ṣe kíni o, tí ó fi dọ́gba. Hatta idha ra'a, ànábì ò wá ní kò níwájú wa títí idha ra'a, títí tí ó fi mọ̀. Ra'a ń bẹ́ẹ̀ kìí ṣe ru'yatul basariya, kìí ṣe rírí ìtójú. Hatta títí idha ra'a ay idha alima, tánàbí ó fi màmà dájú wípé anna qad aqalna anhu, aqalna anhu ay qad fahimna, títí tánàbí ó fi rí wípé a ti gbàgbọ́ yẹn tó ní a ṣe. Ẹ́ thumma kharaja yawman, oníjọ́ kan ànábì bá jáde a fẹ́ kírun. Faqama, ànábì wá dúró síwájú gẹ́gẹ́ bí imam, hatta kada an yukabbir, ó kù díẹ̀ kánábí ó ṣe takbiratul ihram, Allahu akbar, yàtọ̀ bá ti ṣe yín irun ti bẹ̀rẹ̀ ní ẹ. Ó kù díẹ̀ kánábí ó ṣe, fara'a rajulan, ànábì bá rí arákùnrin kan nínú àwọn tí wọ́n tó sáfú, báàdìyà ń sọ́dírùhù, tó taari àyáta nínú sáfú. Ó taari kíni o? Ó taari àyáta. So bá nàbí ṣe wo sáfù, àyà ń yọ ọ̀ta ẹ́ so ti ọ sàyà bí ẹ̀yìn, wá taari àyà síwájú. Faqal, ànábì wa sọ pé ibadallah, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, latusawwunna sufufakum, Àníkẹ́ ẹ máa jẹ́ kí sáfù yín ó ṣe kíni o, kó gún. Áó tẹ́ ẹ̀ bá lọ máa ṣe bẹ́ẹ̀, áó yẹn kì í ṣe pé tàbí mọ́tún ní tàbí wà ìlà, tẹ́ ẹ̀ bá lọ máa ṣe tí mo wí fún yín yìí, la yukhalifanna Allahu bayna wujuhikum. Eléyìí lè ṣokùnfà ntọ́lọ́run ọba tí òfin ní jẹ́ kọ́rọ̀ ara yín orí ara yín o. Ẹ rí wípé àdìsí ohun ìmáàmù Muslim wọ́n gbé jáde ní tó fa nǹkan torí pé tí Ànábì sallallahu alaihi wasallam bánàbí bá ń bá wa sọ̀rọ̀ pé ń ṣàlàyé ọ̀rọ̀ fún wa, tàòkìdì èé pọ̀ púpọ̀ níbi nǹkan, àyàfi tí muqtadul hal tó bá béèrè fún. Ṣùgbọ́n nígbà tánàbí bá sọ nǹkan, tánàbí wá kíyèsí pé àwọn èèyàn ò fẹ́ ka nǹkan yẹn kún, tàòkìdì ọwà ìkápámọ́ lórí ọ̀rọ̀ yẹn. A rí pé bàtà àwọn kọ́ gbọ́ hadith yìí, a rí pé ìkápámọ́ wà ń bí ọ̀rọ̀. Ṣùgbọ́n bàtà wá lọ wo riwaya àti Imam Muslim, àwọn wá ṣàlàyé tó ṣẹlẹ̀ gan. Ànábì ti fẹ́ ti takbirat, ọkàn kíyèsí nípa àṣẹ máa sọ la tusawwunna sufufakum aw la yukhallifunna Allahu bayna wujuhikum, aw la yukhallifanna Allahu bayna wujuhikum. Tí ẹ bá lọ máa jẹ́ kí sáfù yín ogún kó dọ́gba, ó lè jẹ́ sábàbí ìtọ́rọ̀ ara yín òfin yẹra yín o. Tí a bá wo hadith yìí, kí ni ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú báàbù yìí? Ọ̀gọ̀ọ̀rọ̀ Mọ́ṣáláṣí lẹ́ni ó sọ wọ́n àwọn mọ́ṣáláṣí tí ìbá ṣe àwọn mọ́ṣáláṣí súnnà tí máàmù ó ti wọ mọ́ṣáláṣí tán bá ṣe kámà tán, tí ó máa sọ pé káwọn èèyàn tún sáfù wọn ṣe dáadáa o, ẹ tún sáfù yín tó dáadáa o, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o. Tán bá wá bí èmi àti ẹ léèrè wípé mọ́ṣáláṣí tí wọ́n ti kírun tí máàmù kan wọlé, ó kàn jáde láti fi kọ̀rọ̀ kan, ó wọlé, ẹ̀ṣẹ̀ kámà, ẹ̀ṣẹ̀ kámà, ẹ̀ṣẹ̀ kámà tán, wọ́n tó parí kámà yẹn gan tán, Allahu Akbar, wọ́n ti ń kírun, wọ́n sì kírun tán. Ìwọ wá dìde, ó ní ìrun tẹ́ kí Ọlọ́run nígbà. Wọ́n wá ní àfáà kí ló dé? Ó sọ pé nítorí wípé ìmáàmù ó sọ wípé káwọn èèyàn tó sáfù yẹn dáadáa. Wọ́n ti fi odidi súnà ńlá kan wọ́n ti fi lẹ̀. Ẹni tí ń sọ̀rọ̀ yẹn òótọ́ ọ̀rọ̀ ní ń sọ, ṣùgbọ́n ti ṣàṣejù níbi ọ̀rọ̀. Pọ́lọ̀hun ò ní gbàrún wọn là, ṣùgbọ́n tó yẹ kó sọ ni pé ládá tó pọ̀ ó sọnù mọ́ wọn lọ́wọ́. Sawwu sufufakum fa inna taswiyata saf min tamami sọ́lá. Ànábì ó sọ wípé min sihhati sọ́lá, torí pé kí sáfù ó dọ́gba nínú tí máa jẹ́ kí ládá àrùn ó ṣe kí ni o kó pé, òun lànábì pé. Ṣùgbọ́n láti wá sọ wípé Ọlọ́run ní gbàrún wọn là, ẹ wá wo bí súnà yẹn ṣe jẹ́ tí èsì pọ́nrán yẹn dandan gbọ̀n náà, ẹ wọ́wọ́ tánàbí fi mú sallallahu alaihi wasallam, bí tá a fẹ́ lọ gàgà nìyẹn. Tó ń ti wípé bábá kírun náà tí wọn ò ṣe náà kì í ṣe pé wọn ò nírun, ṣùgbọ́n ànábì fẹ́ kí àwọn orí bàǹtàbàǹtà báyìí kó sọnù mọ́ wa lọ́wọ́. Ló fi jẹ́ pé tẹ́ ẹ bá rẹni tí máa ń jígìrí mọ́ súnà mọ́ súnà, oore tó pọ̀ máa jẹ́ tiẹ̀. Ṣùgbọ́n tẹ́lẹ̀ mi ò máa béèrè ní pé ẹ̀ ṣèbí kì í sọ̀rọ̀ yẹn, lóòótọ́ kì í sọ̀rọ̀ yẹn, ẹ̀ ọ̀dà. Ṣùgbọ́n tó yẹ pé àlámọ̀rí ayé, àlámọ̀rí ilé ayé tí wọ́n sọ wípé tọ̀ ẹni tó bá ṣiṣẹ́ láti aago 9 títí di aago 10 yóò gba 5,000. Ṣùgbọ́n tí èèyàn bá lè ṣe wọ àṣírí 20,000 ni ó gbà. Ṣùgbọ́n o ìsọ̀ràn yẹn o, ìsọ̀ràn yẹn o. Èyí tọ́jọ́ràn yẹn o ní àtàgò 9 di aago mélòó, 12. Ṣùgbọ́n láti aago 12 di ẹ̀yìn àlásàrè, ẹni tó bá lè tún ṣe ìyẹn kódà 100,000 ni yóò gbà o. Ó wá wo 9 to 12, 5,000. Láti 12 sí aago 4, 100,000. Wọ́n ní ṣùgbọ́n o kì í sọ̀rọ̀ yẹn o, sọ̀rọ̀ yẹn kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé amúnilágídí o. Jàmá ẹ̀ ní rẹ́ni tí ó lóhùn ní ṣe. Ẹlẹ́mìí kí ni mò ń ṣe lé? Kò sí tí mò ń ṣe. Kódà ẹ̀ bá ní dimọ́gíríbì kò sí ẹ̀ sábà tó times 2 ẹ̀ kó di 200. That's why tó pa aṣọ pé kì í sọ̀rọ̀ ẹ̀yàn, nítorí pọ́ mọ nìyẹn fojú rí material benefit wọ́n rí, ṣùgbọ́n spiritual benefit a máa ń fojú rí náà rẹ̀, nítorí pé àṣẹ kí ni o, àfojú rí bẹ́ẹ̀, ó sì ju 100,000 yẹn lọ. Kí sáfù ogun, nínú àwọn àǹfààní tí ń bẹ ń bẹ àkọ́kọ́ ni wípé ìrun yóò pé, ládàá yóò pé. Ẹlẹ́ẹ̀kejì, yóò tún dènà kọ́rọ̀ ara yín mọ́ yẹra yín. Ẹ wo orin tó pọ̀ ń bẹ. Ṣùgbọ́n gọ́ọ̀rọ̀ bòmí tó bá àfáwálẹ̀ pọ̀, ẹjákun ẹjá kírun jẹ́rẹ́ ìta àti kí láti ẹjọ́ ẹ̀jẹ̀ wọ́n sì ká mọ̀ tán, ó tún bọ́ wájú tagéré wájú sọ pé àfẹ́ ẹ̀dákun ẹ̀ má wà kírun mọ́sá sí wa ẹ̀mọ́ wàhálà tí ti fẹ́ pọ̀ jù. Pèsè wọn lọ́lọ́run ò ní gbà bàbá kí Ọlọ́run ó gbà ẹ́, ó ti parí. Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá wà Ànábì sallallahu alaihi wasallam tọ́lọ́run fi ṣe rán, Ànábì ò fọwọ́ kéré tó ń ti wípé kìí ṣe pé èèyàn ò nírun, Ànábì ò fọwọ́ kékeré mu. Ìwọ náà wàá gbédájọ́ yẹn lérí ọ̀pọ̀lọpọ̀ súnà míì tó máa fojú rí náà, ẹ̀sìn bí kìí sọ̀rọ̀ yẹn, ẹ̀ síwák kí n lo pákó kí n tó ṣàwàlà, sọ̀rọ̀ yẹn ni kìí sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ sì ni n tó pọ̀ lọ sọ̀nù. Bó o bá ti ṣe súnà, ó máa ṣe nǹkan míì, nǹkan míì tó sì ń ṣe ohun tó súnmọ́ ní kó má gbàládà lérí ẹ̀. Ló fi jẹ́ wípé ẹni tó jẹ́ talibul ilm, Ara wọn ló ti yẹ ká máa rí súnà tí ò yé wa tẹ́lẹ̀. Assalamu alaikum afa ó wà ní hadisi afáwà Abu Huraira nínú kí ní kàpá nàbí máa ń ṣe nǹkan tọ́ ẹ̀yìn àfáà tó fi yẹ ká máa súnmọ́ iná. Ṣùgbọ́n lè ní ẹlòmíì bàbá tún súnmọ́ àfáà mi, súnà tí ń ṣe tẹ́lẹ̀ ń yóò tún máa bọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀kẹ́ èwo ní àní ẹ lọ kéwú, ẹ lọ kéwú gidi. Ìyàtọ̀ ń bẹ láàrin wájìbù, ìyàtọ̀ ń bẹ láàrin súnà. Wájìbù mélòó ló ti ṣe? Wọ́n tó sọ pé súnà kan ló múra sí, subhanallah. Báwọn èèyàn kan ṣe máa ń sọ̀rọ̀ ní wọ́n ó tún discourage ẹ lórí àwọn súnà èyí tó ń ṣe yẹn. Ṣùgbọ́n kò sí súnà kan téèyàn ṣe tó wá fílẹ̀ tí ò ṣe mọ́, orí ńlá lọ́pọ̀ tó pọ̀ lọ́sọ̀nù mẹ́niyàn lọ́wọ́. Anabi sallallahu alaihi wasallam, anabi sọ fún ọ̀kan náà àwọn sàbí, anabi ní wala takun ka fulan, anabi ní má dàbí lágbájá o, kana yaqumu layl thumma taraka. Anabi ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí máa jíyàn náfìlà lóru, sẹ́yìn pé kìí sọ̀rọ̀ yẹn. Anabi má dàbí tiẹ̀ o, yìí máa jíyàn náfìlà lóru thumma taraka, ọba pàtì ọba ṣe mọ́. So bẹ́ẹ̀ náà ni àwọn súnà téèyàn ti ń ṣe, ọba tún pàtì ọba ṣe mọ́. So ló fi jẹ́ pé àlákọ̀ tí ń bẹ láàrin báàbù yìí àti hadithi yìí la mú jáde wọn, almuhafazat ala sunna, Almuhafazatu ala sunna, kéèyàn ó dún ní mọ́ súnà téèyàn bá ti gbámú, yálà èyí tó jọ́ràn yẹn ní àbí èyí tó jẹ́ mọ́ndú nínú ìdájọ́. Anabi sallallahu alayhi wa alihi wa sallam, nínú ìṣesí anabi sallallahu alayhi wa sallam ó ní pé tó bá ti wọ mọ́sálásí tí wọ́n ti ṣe ìkọ́mà, ànábì ó wò sáfú. Kódà gbàmí ànábì ó fi ọ̀pá, yóò fọ̀pá ṣe káwọn èèyàn ó lè straight dáadáa. Ìgbà tó di àsìkò àfáà Abubakar náà ń ṣe bẹ́ẹ̀. Kódà nínú àwọn salaf, àfáà Umar ibn Khattab radiyallahu anhu, ìgbà tí jàmáà ti pọ̀ mọ́sálásí, tí Umar bá ti ṣe wájú, yóò tún sọ fáwọn ẹ̀tọ́ ẹnìkan pé kó bóun ṣe gbogbo àwọn sáfù tó kù títí tẹ́ni yóò fi wá sọ fún pé tọ̀ ó ti gún kábàrà, ìgbà inú jẹ́ wá sí Allahu Akbar. Ṣùgbọ́n lẹ́ni ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tán kírun, ẹlòmí ó pariwo lé mọ́mùlẹ̀, èwo ló dé? Ah, nígbà tó yẹ pé àwọ̀ sí ológun níbi ẹ bá ti kírun náà ni wàhálà má dé. So gbogbo àwọn nǹkan wọ̀nyí bí eré bí eré bí eré bí eré bí eré ó ń sọnù dáadáa tó pọ̀ náà dẹ̀ ń sọnù pẹ̀lú ẹ̀. Ọlọ́run kó ṣàánú wa. Eléyìí ó jẹ́ hadithi al-khamis, hadithi ẹlẹ́ẹ̀karùn. Wal hadith as-sadis, hadithi ẹlẹ́ẹ̀kẹfà, an Abi Musa radiyallahu anhu qala ihtaraqa baytun bil Madina, ha ihtaraqa baytun bil Madinati ala ahlihi min al-layl فلما حدث رسول الله صلى الله عليه وسلم بشأنهم قال إن هذه النار عدوكم، إن هذه النار عدوكم، فإذا نمتم فأطفئوها عنكم. متفق عليه. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú hadisi Abu Musa al-Ash'ari, kọ́lọ́wọ́n bá kí ọba ayọ́nisìn, wọ́n ní ihtaraqa baytun bil madinati ala ahlihi min al-layl, ilé kan jóná ní Madina láyé Ànábì sallallahu alaihi wasallam. Àwọn tó nílé òun sì ń bẹ nulé, kìí ṣe kí wọ́n jóná mọ́lé o, wọ́n wà nulé lóru min al-layl, lóru tí wọ́n ti sùn, iná bá sọ iná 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 iná, kálukú sájáde. Sí àwọn kí bá pariwo iná iná iná, ìwọ tó sájáde kọ́ lọ́ọ̀kọ́ wá omi. Àwọn tí wọ́n ń sọ iná ń ta, àwọn ni wọ́n ṣe kí ni o, ní wọ́n wà omi. Iná iná iná, fìrìtọ́ bá bọ̀tà báyìí. So ibi tí wọ́n ti gbúrò rẹ̀ agbogbo ní nígbà bá dùn pé ah, mímọ̀ tí kò sàtífíkẹ́tì mi ah ní ó tó rántí. Àwọn tí ń bẹ láyìíká abẹ ni wọ́n mọ̀ ní omi omi omi, òkì ṣe tó sájáde nínú ilé. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kó ṣọ́ wa níbi ìjàmbá náà, kó ṣọ́ ẹ̀mí wa ń bẹ, ara ilé wa, àdúgbò wa, gbogbo dúkìá wa níbi iná.
Iktaraqa baytun bil madinati ala ahlihi min al-layl. Ilé kan jóná ní Madina lásìkò Ànábì sallallahu alaihi wasallam. Lóru ni náà yẹ ṣẹlẹ̀. Falamma hudditha Rasulullah sallallahu alaihi wasallam bi sha'nihim. Ìgbà tí wọ́n wá fi ọ̀rọ̀ yìí tó Ànábì létí bi sha'nihim, pẹ̀lú tó ṣẹlẹ̀ sáwọn ará ilé yẹn, nǹkan wọn ti jóná, dúkìá wọn jóná, ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlùmọ́nì wọn ló jóná mọ́lé náà. Qal, Ànábì wa sọ báyìí pé inna hadhihi an-nara aduwwukum. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ṣe rí iná yìí, iná tá ń wò yìí, bó ṣe wúlò tó náà, ọ̀tá yín ni ó, ọlọ́mọdé mọ́ bá yín jà pẹ̀lú náà. Bó ṣe wúlò tó tó à ń tàn tá ń wò yìí báyìí, bó ṣe wúlò tó ń aduwwukum, ọ̀tá yín náà mà tún ni. Fa idha nimtum, tẹ́ ẹ bá ti fẹ́ sùn, kìí ṣe pé tẹ́ bá ti sùn lọ. Fa idha qumtum ila salat, fa idha nimtum, idha jaa idha qabla fi'lul madi yanqalibu madha mudari'an. Idha kana ma tanwihi amrun, idha kana ma tanwihi amrun mudari'an madha qabla an yulqa alayhi aljawazim. Èyàn nípa lam yajlis bimana ma jalasa. Ṣùgbọ́n fílù mọ́dí tí ìdá tó bá ti wà ń bẹ̀, ò ní tú ní mọ́dí mọ́, mùdọ́rìn lóòtù. Jálásà ó jókòó, abẹ́ẹ̀kọ́? Jálásà ams, ó jókòó lánàá. Ṣùgbọ́n tó bá ti lọ fi ìdá jálásà ams ò gbọ́dọ̀ wà bẹ̀ mọ́. Ìdá jálásà bìmánà nígbà tó bá fẹ́ jókòó, òní sọ pé tó ti jókòó. Tí ìdá bá ti wà ń bí mọ́dí, yóò sọ di kí ni o? Mùdọ́rìn. Ìdá qumtum ila salat, nígbàtẹ́ bá fẹ́ kírun, nígbàtẹ́ bá kírun tán. Ànábì ní fa ìdá nimtum, kìí ṣe pé nígbàtẹ́ bá ti sùn lọ tán. Àti tó ti sùn lọ ní ó sùn apaná àsìtú kéw gbà mádìní mádìlátù àlá mádìnà kọ lóòótọ́, ṣùgbọ́n mudọ́rì ló fi tú. Fa ìdá nimtum, tẹ́ bá fẹ́ sùn, fa atfi'uha ankum, ẹ pa iná òun. Tẹ́ bá fẹ́ sùn, ẹ pa. Muttafaqun alayhi. Hadithu yìí, ẹ̀kọ́ tó pọ̀ ó wà ńbẹ̀. Ẹlòmíì gbọ́yé pé àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó jáwọ́ faná lẹ́nu nígbà Ànábì ti ní ọ̀tá wa ni, bó lè yóò sì máa lọ náwó lórí tọ́jọ́ tẹ́yìn, subhanallah, àwọn èèyàn tó ń sanwó lóṣooṣù lórí tọ́jọ́ ta. Ẹ dákun, ẹ̀ka àdísì fún wa. Inna hadhihi an-nar àdúgbò, subhanallah. Kí la wá fẹ́ sọ lórí innama amwalukum wa auladukum fitna? Láàyè mi Ọlọ́run ọba ní inna min amwalikum, inna min azwajikum wa auladukum aduwwan lakum fahdharu. Sí lọ́bátán là ní níyàwó? Torípọ́lọ́ ní inna min azwajikum wa auladikum aduwwan lakum fahdharu, ẹ ṣọ́ra fún wọn. Ìtumọ̀ yẹn, ìtumọ̀ ẹ̀ ni wípé tó o bá wà very very careful pẹ̀lú iná, aduwwun lakum, yóò dọ̀tá ní ìsìn o. Bó ṣe jọ́ ọ̀rẹ́ wa ní ìsìn, ọ̀rẹ́ wa ní bá ti tàn pẹ́ ibi ìsìn mọ́lẹ̀, ó dùn, ó ṣe ń tà ń fẹ́ abẹ́ẹ̀kọ́. Ṣùgbọ́n tí wọ́n bá wà careful, tí wáyà kan ara yọ ọ́ta, tó wá ń sọ̀rọ̀, tó fọwọ́ lé, ọmọ wípé aduwwun lakum, ọmọ pàdúwò. So ìtànà bí ń sọ nìyẹn. So tó o bá ti lò, tó o bá kíyè sára lérí ẹ̀, eléyìí ló fà á ìtànà bí ń sọ fún wa yẹn, ká kíyè sára lérí ẹ̀. Ẹ fẹ́ sùn lálẹ́, ẹ ti ẹ plug àwọn kọ̀ọ̀kan, heater ó wà ń bẹ̀, boiling ring ó wà ń bẹ̀, wọ́n múná lọ́mọ lẹ́nu, ayọ̀ náà ẹ kìbọ̀ ẹ pa. Ẹlòmíì ayọ̀ rẹ̀ wọ́n ti sẹ́lótépù ẹ̀ mẹ́nu kíní yẹn, wọ́n yọ, wọ́n kàn máa pa níbi ẹ̀gbẹ́ kíní ni, wọ́n á múná lọ́mọ lẹ́nu, wọ́n pa. Nígbà wàá sùn lọ lóru, iná bá dé, wọ́n tún wá dojú ẹ̀ dórí tébù.
àbí kápẹ́ẹ̀tì. Ṣé ẹ mọ̀ pé ayọ̀ òun tó bá bọ̀ lọ sọ inú rẹ̀ ó sì dùn. Aṣọ wọn ọ̀dà abẹ́ẹ̀kọ́ sọ̀díkù ni nígbà wọn. Ṣùgbọ́n gbà tí ọba tó jó aṣọ ẹ àbí tó gbélẹ̀ tó gbóná tó gbóná tó gbóná tó dóyè ọkàn blow, iná bá là nínú ilé. Eré tó bá tó bọ́ tàbá kọ́lọ̀ kó sọ wá ń bẹ̀ o. Nínú àdánwò tí ń bẹ ń bi iná kẹ́ẹ̀rí báyìí, iná sẹ́yọ, ó sì rọrùn dúkọ̀ wà lójú oorun. O ní mọ̀ ibi tó gbà jáde mọ́. O ní mọ̀ torí pé èéfín gan ní máa pa ẹlòmíì, kì í ṣe pé náà yẹn lójó. Kọ́lọ̀ kó sọ wá ń bẹ̀. So ló fi jẹ́ kí téèyàn bá rí ibi tí iná ti ṣe ọṣẹ́, ẹ̀rọ Ọlọ́run bá yàn. Bẹ́ẹ̀ ń bomi sí yóò tún mọ̀ kẹ̀sì ni. So àwọn èèyàn dààmú dààmú ẹ̀wò ẹ filẹ̀. Ní tó ti bàjẹ́ ti pọ̀ kọjá kẹsì mọ́ dání láàmú, ó wà filẹ̀, yóò wà máa kẹ́, yóò máa lọ bẹ́ẹ̀. So ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ẹnikẹ́ni ojoojúmọ́ là ń lo iná. Iná ti ẹ̀lẹ́tíríkì à ń lò, iná ti dídá. Ẹni tó dáná ààrò ó wá fẹ́ pa iná ojú ẹ̀ tán, àwọn ìgúnná kan tún wà ń bẹ̀, ó wá fẹ́ dé kójò má bàa pa àbí kómi má pa, ó tún wá fi plástíìkì ó fi dé lórí. Ẹ wo dèdè rìn, ó fi plástíìkì dé lórí. Yóò nínú ilé náà ní ti ń dáná ààrò wọn, ó wá lọ sùn. Nígbà tó yá, sọ̀rọ̀ pé plástíìkì yẹn ìran petrol ni, àbọ̀ mọ̀ bẹ́ẹ̀. Iná bá bó ṣe ká ọká mọ́ bí igi kan, igi náà mú gànà. Yàrá kò bá ṣe yàrá kẹfà wájú ló sùn sí, yọ wọlé wá bọ̀ ń bẹ̀ wọn láti fi ti ń jó bọ̀. So iná, ẹ má jẹ́ àmọ́ fi iná ṣeré bó ti wùlẹ̀ kọ́ mọ́. Bó ṣe wúlò fún wa, iná kándù náà ọ̀nkàtíà ẹlòmíì bàjẹ́ débi pé orí kápẹ́ẹ̀tì ni ó yọ kándù sí, ni ó gbé sí. Ọ̀nkà kan òrùn bá gbé lọ, ó sùn lọ, gbogbo ẹnu ẹ̀ ló jóná. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ká má jẹ́ kó ròjò ó mú wa alẹ́, kódà tó fi dórí àwọn náà eléyìí náà, gbogbo àwọn kìíní lọ switch off, pa ẹ̀pà gbá ẹ̀pà wo, tó fi dórí gas. Abẹ́lẹ́wọ̀n bá nínú tóbi rẹ̀, Ọlọ́run kó máa kíyèsí wa. Bí gas yẹn ṣe rí òun, tó bá ya bọ́ bá piarí tán, tó bá bọ́ọ̀lù gànà yẹn, yóò fọ́ gànà yẹn jáde síta. So ní tó fọ́ọ̀lù gànà, tó fọ́ gànà síta, tó bá bọ́ọ̀lù èèyàn, ẹ̀kẹ́ yóò pieces. Ṣùgbọ́n ní ìsìn pé àìsáré lo gas, ẹ sáré oúnjẹ yóò tètè délẹ̀ within very short, tètè lo gas, oúnjẹ rẹ̀. Ṣùgbọ́n ìjọta rẹ̀, ọlọ́mọdé kárí o. Ìtànàbí fẹ́ fàyọ fún wa ń bẹ̀, òun náà ni wípé ká mọ́ lákìyèsí, àkíyèsí òun ní ìjọ rẹ̀ òun yóò fi máa wà, ìjọ rẹ̀ ni ó máa jẹ́. Ṣùgbọ́n tí yóò bá ti lè lákìyèsí, tó bá lọ kọjú ìjà síyàn láyé, ó lọ dáná mọ́. Ní ò bá fi bọ̀ wọ́n ní ẹni ìjó bùjẹ́ rí, wọ́n bá fọ okùn lẹ́gbẹ̀ẹ́, yóò sáré o. Kí ni okùn ní ó ti rìn jìnnà. So ìdí ní tánàbí sálàm fi sọ fún wa ní ọ̀rọ̀ rẹ̀ wípé inna hadhi an-nara aduwwun lakum. Iná tẹ̀ ń wò yẹn, bẹ́ẹ̀ ṣe ń lò yìí ló dá o, ọ̀tá ló jẹ́ o, ẹ ní láìkẹ́ tó bá ṣe ojú kejì. Abẹ́lẹ́wọ̀n bá ní tóbi rẹ̀ kó ṣọ́ wa min fitnati nari dúníyà wal akhirah. Fìtínà náà ilé ayé, Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀. Fìtínà náà talkiyama, Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀ náà. Àwọn àfáà ní hadith wọ́n ní anabi sallallahu alayhi wa alihi wa sallam, wọ́n lánàbí pé iná ó pè lọ́ta, kí a bá lè tibẹ̀ mọ bí iná ṣe burú, iná ìjọ́gbé alkiyama, torí pé iná tíjọ́gbé alkiyama òun ò ní ṣe dáadáa kankan, kò sọ́rẹ̀ ìbáwọn eléyìí sì ń wúlò fún wa. Iná talkiyama li ta'adhib wa tankil, Fújẹníyà kan nìyẹn wà. Ó ń bẹ nínú àwọn sálàf, nínú àwọn ẹni rẹ̀, tẹ́mi rẹ̀ bá ti ń fà lọ síbi ìwà tí ò dáa kan, ìtọ́lọ̀wọ̀n ọ̀fẹ́, ẹ̀mí rẹ̀ sáà ń fà síbẹ̀, ẹ̀mí rẹ̀ ń fà síbẹ̀. Wọ́n ní yọ́wà ara dábí iná kan, yọ́ra fọmọ́ ń ka rẹ̀ sí. Tó bá ti ń jó, tó bá ti ń jó, yóò tún kìbọ̀, yóò ìwé ẹ̀mí mi sí orí báwọn kékeré lè yí o, ẹ̀yìn tó ní á lọ ṣe so kékeré ní dùn ọ̀hún o, so yọ́ wà lè kó níbi ntí ọ̀fẹ́. Ẹ wọ àwọn ẹni ìwọ́n náà try wò tẹ́pẹ̀yìn náà ni ó jẹ́ olè máa jìnnà sẹ́sẹ̀, ní ó jẹ́ olè máa jìnnà sí wòkúwò, ní ó jẹ́ olè máa jìnnà sí sọkúsọ. Máa gbìyànjú ẹ̀ o. Àti ìjókòó náà ró kún. Anabi sallallahu alayhi wa sallam, anabi wa ń sọ fún wa wípé fàídà nimtum, tẹ́ ẹ bá ti fẹ́ lọ sùn, torí wípé téèyàn bá ti wà lójú oorun, tí nǹkan kan bá ṣẹlẹ̀ lójijì lójú oorun, ó ní ma èwo lọ fẹ́ ṣe. Ṣùgbọ́n lójú ayé bẹ́ẹ̀ yẹn sì mọ̀ pé kìíní kan ń bọ̀ lọ́kàn, ó lè mọ bó ṣe gbìyànjú kan. Ṣùgbọ́n lójú oorun, Ànábì sallam, Ànábì sọ fa idha nimtum, tẹ́ bá ti fẹ́ lọ sùn, ẹ ṣe kí ni o, ẹ pa náà. Ẹ rí wípé nǹkan yìí ẹ̀rà ṣe tí màá paná tí màá wọ náà ni, ẹgbẹ́ lómi lè sọ bẹ́ẹ̀, ó ní wọ náà. Àmọ́ súnà yẹn, súnà bó ṣe rí un, kéèyàn má fọwọ́ yẹpẹrẹ mú. Níjọ́ tó bá mọ iyì rẹ̀, táwọn kankan bá ṣẹlẹ̀, lèyàn ó mọ pàtàkì súnà yẹn. So n ta fẹ́ mú jáde níbi àwọn nǹkan tá ń kà fún wa yìí, òun náà ni pé kò sí kan nínú ọ̀rọ̀ tánàbí sọ àbí n tó ṣe wá lójú kòkòrò pé ká máa ṣe tó lọ lásán. Ló fi jẹ́ pé àwọn salaf rahimahumullah, wọn èé fi kankan ṣeré bó ti wùlẹ̀ ọmọ. Àfáwà Abdullahi ibn Mughaffal radiyallahu anhu, kọ́lọ̀mọ̀ bá kọ́ bá yọ́nu sí, wọ́n ń pè nǹkan kan ní al-khadhifu, òun náà ní àwọn òkúta kéékèèké báyìí. Ọmọ kọ̀ríbù rẹ̀, alásùnmọ́ rẹ̀ kan ní wọ́n máa ń sọ fọ́mọ yẹn wípé náà nàbí sallallahu alaihi wasallam al-khadhif, ànábì wọn kọ̀ fún wa ká má máa lẹ àwọn òkú yìí, òkúta kéékèèké báyìí. Ọmọ yẹn yóò sá tún máa lẹ̀kúta, yóò tún sọ fún, yóò tún sọ fún. Nígbà tó wá yẹ wá ní wọ́n ọmọ yìí mo sọ fún ọ, ó tún wá ka hadith ànábì yẹn fún. Ọmọ yẹn sá tún lẹ́kọ̀ọ́, ó wá sọ fún wípé la ukallimuka abada, ìwọ ọmọ èmi ò tún bọ̀ sọ̀rọ̀ mọ́ láyé. Ó bẹ̀rẹ̀ sí ní yọmọ lódì, kò bá ṣe mọ́. Kí lọmọ yẹn ṣe? Ṣe ẹ̀mọ̀ pé alkhadhifu èèwọ̀ ní ṣe àwọn àwọ̀ báwọn yóò ṣe máa sọ ni tí a bá wá lẹ̀kọ̀ sáwọ̀ náà. Ó ní ànábì ṣàlàyé pé má ṣe òkò tó ń lẹ̀ yẹn, la yaqtulu sayd, kò lè pẹ́rán, yọ kàn dáná sí Ọlọ́run ní nígbà bá lẹ̀ mọ́ ẹnìkan lójú, yọ fọyàn lójú, ó lè ká ẹnìkan léyìn, kọ́ lẹ́mọ́ léyìn, yọ kàn yín. So kò sí wúlò àwọn òkú kéékèèké tó ń lẹ̀ káàkiri. Ṣùgbọ́n ọmọ yìí kò gbọ́. Afáwọ̀ Abdullahi ibn Mughaffal ó sì yan ọmọ lódì, la ukallimuka abada. So nítorí pé ọmọ yẹn fojú kéré ń tá a lè rò pó kéré nínú súnà. So yẹn túmọ̀ sí wípé ẹni tí ń bá ń wọ́ orí ayé àti tọ̀run, fa alayhi bi súnà. Orí ayé àti tọ̀run, súnà dọwọ́ wa, súnà dọwọ́ bàbá, súnà dọwọ́ ìyá, súnà dọwọ́ àfà, súnà dọwọ́ ọmọ kéwú. Ọmọ kéwú tó gbọ́ súnà kan yé pàáfà rẹ̀ ò tí máa ṣe súnà yìí, ò ní ọmọ ṣe o. Ẹlòmíràn pé lóòótọ́ àgbà bó ṣe ní, ṣùgbọ́n tó bá kó ṣe kíní ni àfà wa náà ọmọ ṣe lá, kó sí tó jọ bẹ́ẹ̀ o. Ọlọ́mọ yà sára nǹkan fẹ́ nìkan ju ẹnìkan lọ. Má dámà tí ẹ bá ti ṣe súnà ní tí èsè súnà tó lọ làbọ̀rẹ̀ lọ́rùn tó sọ di súnà o, ọba wọ bàtà mọ́, ọba ní ẹtìríkà bí báyẹn kọ́, àtẹ̀ṣehírù ni wọ́n ń pè yẹn. Ṣùgbọ́n súnà tàbítà, kódà káfà rẹ̀ má ṣe, ìwọ má ṣe, kódà kí àwọn èèyàn má ṣe, ìwọ má ṣe, lókùrùgbà tó dé pé súnà tó yẹ kí ni o tó fẹsẹ̀ rinlẹ̀ ni. So in tá a fẹ́ mú jáde nínú báàbù tí À ń kà yìí nìyí. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, òjíṣẹ́ Ọlọ́run bá kí wa nílọ̀ nípa ọ̀rọ̀ náà, ká kíyè sára púpọ̀. Kódà ǹgbà míì ń bẹ, ẹ̀rí obìnrin míì yóò kí boiling ring, yóò kí bọ̀ná, yóò gbé ọmọ ẹlẹ̀, ó fẹ́ sáré lọ mú nǹkan kitchen. Subhanallah. Yóò wà lóhun ti lérò pọ́mọ yẹn ò lè wọ́dé níbi omi gbóná. Kó tó lajú kó wọ́n padà dé, ọmọ òsì kọwọ́ bọ omi gbóná, kò tún lè yọwọ́ nǹkan bẹ. Gbogbo owó tí yóò ti jẹrà, gbogbo owó tí yóò ti bàjẹ́. So wá kàdà ṣàgúdọ̀ máa ní àkíyèsí lérí àwọn ọmọ nípa ná, lérí ara wa náà nípa ná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo rántí nǹkan kan gbà tí àwọn kéékèèké, ọmọ kan ń bẹ ló fi jẹ́ pé ọmọ kan ń wá máa ṣeré lọ́dọ̀ yín, àbọ̀mọ kan wá ń gbọ́ tẹ́rбíyà tọmọ mi ń gbé bọ̀, tó bá ti rí pé kò dọ́gba pẹ̀lú tiẹ̀ lé àlè padà, àbí tó bá rí pé kò dọ́gba, o gbọ́dọ̀ kọ́kọ́ ṣiṣẹ́ lórí rẹ̀ láti lè fọ́ọ̀sì ọmọ kó máa ṣe tó bá bá ń lẹ̀hún. Ọmọ yẹn ọkàn mú aládìbì kan ní gbogbo ń táwọ̀ yìí ṣe, yóò sá sọ pé òun fẹ́ máa ṣe. Ẹnìkan yìí ṣe gbélé conjunction bus, àbí kí náà máa ń pè extension bus ń ṣe ẹ̀mọ̀ pé ó níwò. Ọba jẹun tán jọ kan, ajẹun tá a sinwọ́, ó ní kí n da omi sínú, kí n da omi bẹ̀. Wọ́n sì plug kìíní. Àwọn èyí ṣe bẹ́ẹ̀ o, àyè da omi sínú bẹ̀ pé tá a bá ti sinwọ́ tán, a máa ń da omi síta. Dhaka kuntu saghira walakinnani istahdartu. Ó tún sọ fẹ́ nìkan pé ìwọ náà dá sí, pé ìwọ náà dá sí. Ó sì gbé omi òun mo lè dá sí. Ẹ̀mọ́ kí n téèyàn rò kí ní kankan jáde bí èéfín, ó kàn sí kú, ẹ̀bọ̀dì bá sá bọ́ta. Ọ̀pọ̀lọpọ̀ nínú náà lé kàn kú nú lé kú gbogbo ẹ̀. So wá kàlẹ̀. So yẹn túmọ̀ sí wípé kò yẹ ká máa gbé kíní ẹ̀ sílẹ̀ lẹ̀. Ṣètọ́nù ká lè kó sọ́mọ kan náà nú pé jẹ́ ìsìn wọ́nú ẹ̀. So gbogbo oríṣiríṣi àwọn nǹkan yẹn, ẹ jẹ́ ká gbìyànjú kí a máa kíyèsí. Iná nítorí lágbára ni dáadáa bẹ̀ lábẹ́ lọ́hùn, fìtínà bẹ̀ Ọlọ́run kó sọ wá ń bẹ̀. Alhadisu sáàbẹ̀, hadith ẹlẹ́ẹ̀keje, àfáà wa tí wọ́n gba hadith Abu Musa al-Ash'ari, àwọn náà ni wọ́n gba hadith eléyìí náà wá. Qala Rasulullah sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run tí kàtìkọ́ Ọlọ́run bá ń bẹ fún sọ báyìí pé inna mathala ma ba'athani Allahu bihi min al-huda wal-ilm kamathali ghaythin asaba arda fakanat ta'ifatan tayyiba qabilat al-ma'a fanbatat al-kala'a wal-'ushba al-kathir wa kana minha ajadibu amsakat al-ma'a fanafa'a Allahu biha an-nasa fasharibu minha wa saqaw wa zara'u وأصاب طائفة منها أخرى إنما هي قيعان لا تمسك ماء ولا تنبت كلأ فذلك مثل من فقه في دين الله ونفعه ما بعثني الله به فعلم وعلم ومثل من لم يرفع بذلك رأسا ولم يقبل هدى الله الذي أرسلت به. متفق عليه. Òṣìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní inna mathala ma ba'athani Allahu bi, òjíṣẹ́ Ọlọ́run, ma ba'athani Allahu bi min al-huda wal ilm. Òjíṣẹ́ Ọlọ́run ọba ó fẹ́ bá wa sọ̀rọ̀, ó wá lo tọ̀ríkù dọ́rìbìl amthal. Téèyàn bá fẹ́ kí nǹkan ó yé èèyàn, èèyàn ó mú àkàwé wá kí nǹkan yẹn ó lè yé. Yorùbá ní èpo ẹ̀pà ọjọ́ pósí ẹ̀lírí. Sọmọ ká ló rí ẹ̀lírí, tán bá ti sọ pé sẹ́yìn pé èpo ẹ̀pà ọmọ yẹn pé tí èpo ẹ̀pà lè fi jẹ́ Pósí rẹ̀ kódà kọ́ mọ́ rí ẹ̀lìrí rí, ó ti tàṣọ́wárọ̀ bẹ́ẹ̀ lìrí ó sì ṣe kí ni o, bó jẹ́ kí mùbálágà ni, mùbálágà ni ẹ̀lìrí bó kìí ṣe pó kéré tó bá náà. So hadha at-tashbih yufidu mada al-mubalaga. So àfiwé ńgbà míì ìmá jẹ́ kọ́rọ̀ ó tètè yéèyàn, ìmá jẹ́ kọ́rọ̀ ó tètè ṣe kí ni o, kó tètè yéèyàn. Lápòjúwe, o fẹ́ júwe ibì kan, wọ́n ní tí mo fẹ́ júwe ò lè yí ọ. Sọ ọmọ ọwọ́ àwọn kankan tó lè yé. Sọ ọmọ tẹ́wúrẹ́ bá ṣẹ̀ṣẹ̀ bímọ. Yes, ó ti yé mi. Ẹni tí wọ́n ń jáde tí máa fẹnu ńlá lára ọmọ rẹ̀, yes, ó ti yé mi. Ó fẹ́ ṣàlàyé nǹkan kan tó rí báwọn, tí ò bá padà mọ nǹkan yẹn gan, ó ti ní àìdíà nǹkan sọ. Ló fi jẹ́ pé min anfa'in wasaili ta'lim, min anfa'in wasaili ta'lim darbul amthal. Nínú àwọn ọ̀nà tí èèyàn fi máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ tí máa jẹ́ ó tètè yéèyàn, kéèyàn máa má pèjúwe nǹkan tó jọra wọn wá ní ó jẹ́ ó tètè yé. Sọ ọmọ Riyadh mímọ́, olúùlú Saudi. Sọ ọmọ Àbújá, bẹ́ẹ̀ sọ ọmọ bá Àbújá ṣe jẹ́ Nàìjíríà capital, bẹ́ẹ̀ náà ni Riyadh náà ṣe jẹ́ sí Saudi Arabia. Yes, ó ti yé, ó ti yé, ó ti yé. So olùkọ́ gbúdọ̀ níyẹn lára ẹni tó bá fẹ́ máa kọ́yàn lẹ́kọ̀ọ́. Òun ló bí 2 plus 2 plus 2 plus 2. Ah, òye, lọ sa òkúta wá. So òkúta méjì, mélòó lélẹ̀? Méjì. So elé di elé lọ́wọ́, elé mélòó lélẹ̀? Elé. So àwọn nǹkan yẹn kí n tó lè fojú rí, in tá a fojú rí máa jẹ́ kẹ́ nǹkan ó tètè yé wa ju n tá nǹkan ń fọpọlọ tá ń fọpọlọ sọlọ. So yẹn wá pọ̀ ní Al-Qur'an, darbul amthal, ọlọ́wọ́ máa pèjúwe wa, wa tilkal amthal nadribuha linnas la'allahum yatafakkarun. Wa láàyè mi ọlọ́wọ́ bá ní wa ma ya'qiluha illa al-alimun, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Anábì wá fẹ́ fún wa lápèjúwe ìntànàbì mú wá, ìmọ̀ ni. Islam ìmọ̀ ni, kìí ṣe ẹ̀sìn aláìmọ̀kan. Ló fi jẹ́ pé ẹni tí ẹni ọ̀lẹ aláìníkan ṣe kò lè ṣe Islam. Ẹ̀sìn tí èèyàn máa ń nímọ̀, tí èèyàn máa ń wámọ̀ nípẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́. Eléyìí tá à ń ṣe yìí sìn, bá a ṣe fógún ọdún a lè sọ́tán. Àwọn yóò tún máa kẹ́kọ̀ọ́, wọ́n tún máa kẹ́kọ̀ọ́, wọ́n tún máa gbọ́ lọ́dọ̀ àwọn afáàmì, wọ́n tún máa gbọ́, wọ́n tún máa gbọ́. Ọgbọ̀ hadith mi láìjọ́ tó tún jókòó sí hadith tó ọ̀gbọ́ rí láyé, ó tún gbọ́. Masala míì tó ọ̀bá pàdé rí, ó ṣe tí ẹ̀ gbọ́ rí, ó tún máa bá pàdé. So ẹ̀sìn wa yí ẹ̀sìn ìmọ̀ ni. Ló fi jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó fẹ́ sí Islam, ìmọ̀ kó ọjọ́ ní mímọ̀ àbí kó ọjọ́ ní béèrè lórí àwọn nǹkan tí ò bá yọ. A kẹ́kọ̀ọ́ yẹn títí tá a fi kú. Bí Islam ṣe rí nìyẹn. Anabi sallallahu alaihi wasallam, anabi ní inna mathala ma ba'athani Allahu bihi min al-huda wal-ilm. Anabi ní àpèjúwe ma ba'athani Allahu bihi, ìntọ́lọ̀ ń torí ẹ̀ gbé mi dìde, bihi ẹ́ bí sábàbihi, min al-huda, níbi ọ̀nà mọ̀, wal-ilm, àti ìmọ̀ tọ́lọ̀ ń torí ẹ̀ gbé mi dìde tí ṣe Islam, kamathali ghaythin. Tí mo fẹ́ sọ yóò bá yé yín, ṣe bẹ́ẹ̀ mọ̀jò òjò àbẹ́ mọ̀jò jẹ́mọ́ àtójò bá rọ̀, ẹ̀dọ́ Ọlọ́run kan ò lè sọ iye èèyàn tí ó ṣàǹfààní bẹ̀, iye ẹranko tí ó ṣàǹfààní bẹ̀, iye irúgbìn tí ó ṣàǹfààní bẹ̀, iye kòkòrò tí ó ṣàǹfààní bẹ̀. Téèyàn bá wà lóko, tójò bá dá, ẹ wà á rí àwọn bí ewé kòkó, ewé kókò, ẹ mọ kókò, sọ ọmọ ìbò tó fi tú kókò, ìwọ wo ló ń tú fún orí túmọ̀ ewé kókò. Ṣẹ́rí tí omi bá ti kán sórí ẹ̀, omi yóò ṣe kúrúbótó. Ẹ́ ó yẹ ká bèèrè lọ́wọ́ àwọn sáyẹ́nsì, kí ló dé tí fi ń ṣe báyìí? Ẹ́ Náà mi gbọ́. Surface tension. Tẹ̀ra yìí. Kò ṣe rí bẹ́ẹ̀ lórí ewé mi. Kò ṣe rí bẹ́ẹ̀ lórí Akíntọ́lá. Naam, aláyẹ̀hál àti gbọ́ èyí tó wíwọ̀n bó ṣe wá rí wọn, ẹ wà rí bí ó ṣe wà, òjò ti dá, àwọn kòkòrò kan wà rìn, àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú tí wọ́n nìyẹn. Wọ́n wá ṣe lọ mọ́ mú bẹ́ẹ̀, àwọn ṣẹ̀ṣẹ̀ mú tí wọ́n wà tún gbádùn ẹ̀ ju, torí pé èyí tí ń rọ̀ yìí wọ́n lọ farapamọ́ ni, omi èyí ó gbé wọn lọ. So tó bá dá tán, wọ́n wá ẹsẹ̀ lọ síbi èèyàn, wọ́n wà ra máa mú. Ìtọ́lọ̀ nítorí ẹ̀, torí wọn ni, kì í ṣe surface kìíní kankan, torí àwọn ni Ọlọ́run torí ẹ̀ ṣe. Ìgbà míì bẹ́ẹ̀ rí omi mi yọkànlá máa kán, òjò ti dá, yọ̀rọ̀ máa kán tó tó. Tẹ́ bá lọ wo ibi tí ń kán sí, o lè rí kòkòrò kan bẹ́ẹ̀, bí ṣe ń kán òun máa mú, òun máa mú. So bọ́rọ̀ yìí máa ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ nìkan bá nímọ̀ nínú ìlú, Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí ó ṣàǹfààní. Ló fi jẹ́ pé béèyàn bá lọ́mọ tọ́jà àfà súnà ni o, Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí ó benefit lára ọmọ yẹn láyé. Wá wòye ládá tí ó mọ̀ jẹ́ ti bàbá wọn. Ló fi jẹ́ pé kọ̀díyà kéèyàn lọ́mọ tó jẹ́ àfà, tá a bá ní ká fojú tó wówó, àwọn èèyàn ní láìkẹ́. Ṣùgbọ́n àwọn tọ́lọ́run bá ní kó yé wọn mọ̀ ní tí ń bẹ ń bẹ ó ju ọ̀rọ̀ pé owó lọ. Tó bá sì wù Ọlọ́run, á tún fowó kún. Wàmàdáka ẹlẹ́lá bí aziz. Òjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam ó ní àpéjúwe rẹ̀ kamathali gaythin, ó dà gẹ́gẹ́ bí ìgbà tó jò bá rọ̀, àsọ́ọ̀bà ardọ́n, bójò ń ṣe rọ̀, ọ bọ́lu ilẹ̀ kan, fakanat ta'ifatan tayyiba, látara òjò tó rọ̀ ilẹ̀ yẹn sì dilẹ̀ dáadáa. Ilẹ̀ yẹn ṣe kí ni o? Ó di fakanat ta'ifatan tayyiba, irú ilẹ̀ yẹn ó sì dilẹ̀ dáadáa, nítorí pé qabilatil ma, ilẹ̀ yẹn ó jẹ́ ilẹ̀ ọlọ́ràá. Ibi tó jò yẹn bọ́ sí ó jẹ́ ilẹ̀ ọlọ́ràá. Qabilatil ma, ilẹ̀ yẹn fúnra ara rẹ̀ ó gba omi sára. Ẹ máa wo ilẹ̀ tó bá jẹ́ ilẹ̀ ọlọ́ràá, tójò bá rọ̀ sí, omi ò wọnú ẹ̀. Abẹ́ẹ̀kọ́, fa ambatatil kala'a wal ushbal kathir, látara pé òun náà ti gba omi sára yẹn, ó wá wù alkala. Alkala òun náà ni àwọn kókó kókó tí wọ́n máa lọ gé tán fi ṣe léhun. Àwọn kókó náà ń pè ní alkala. Wal ushb alkathir, àwọn kókó èyí tẹ́ran ń jẹ ní ushb. Ó bá bẹ̀rẹ̀ sí ní wù. Sí àpẹẹrẹ nìkan kọ́ ló gbìn? Ta ló gbìn Akíntọ́lá? Ẹ́ ta ló gbìn ewé kí lórúkọ ní ẹ̀sẹ́gbòtú? Ta ló gbìn ẹ̀yìn olóbe? Ẹ́ tọ́ gbogbo àwọn ẹ̀yàn ushub kálà ni wọ́n. Èyí tá a fi ń gbàgbó, èyí tá a fi ń ẹ̀rẹ̀ ìfinrin tí ó sàṣújọ́ ń bì kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí omi tó ti ráàyè dúró nínú ilẹ̀, ilẹ̀ yẹn wá wu àwọn irúgbìn yẹn jáde. Wàkánà mínà, ilẹ̀ míì sì tún bẹ nígbà tójò yìí bá tún rọ̀, àwọn ìran ilẹ̀ tómi yìí máa dé. Ìran àkọ́kọ́ ni pé òun gangan gba omi ara, ó sì mú irúgbìn tó dáa, ó mú jáde. Wàkánà mínà, àpéjúwe náà nípa òjò tí ń rọ̀ yìí, yóò tún àwọn ilẹ̀ míì tún bẹ, àjádìbù làwọn. Àjádìbù ó ní ilẹ̀ tó yẹ pé bí àpáta ni, ṣùgbọ́n àpáta tó kẹnú, ó níwò. Ẹ́ amsakatilma, ó gba omi dúró. Ẹ̀rì tó jò bá rọ̀ lórí àpáta míì tẹ́ bá lọ, ẹ̀rù omi àpáta yẹn ó jinú, omi ó rọ̀ sínú ẹ̀. Fanafa Allahu bí annas, nígbà tó jò dá, Ọlọ́run fi omi tó dúró ń bẹ̀ òun, ó fi ṣàǹfààní fáwọn èèyàn. Ṣùgbọ́n àpáta yẹn ò lè fomi mú, omi ò lè penetrate wọnú àpáta, yọkàn gbà dúró báyìí fáǹfààní kíni o, fáǹfààní àwọn èèyàn. Wàsákọ̀, àwọn èèyàn ó mu mí ń bẹ̀, wàzárà wọn ó bù ń bẹ̀, wọ́n ó fi dáko.
Nígbà tó jò bá dá. Wa asaba ta'ifatan minha ukhra. Tójò yìí bá sì tún rọ̀ ńgbà míì, yóò tún bọ́ sí orí ilẹ̀ míì. Innama iya ki'an. Orí ilẹ̀ ilé yìí tiẹ̀ ilẹ̀ kan ni. La tumsiku ma'an, kò lè gbomi dúró. Wala tumbitu kala'a, nǹkan kan ò lè wù bẹ́ẹ̀. Bí ilẹ̀ yangi kò gbomi dúró, bẹ́ẹ̀ gbìn nǹkan bẹ́ẹ̀, nǹkan ò lè wù bẹ́ẹ̀. Kí lànà sàlám fẹ́ sọ fún wa? Ànábì ní fadalik, ànábì ní tí mò ń sọ fún yín látàárọ̀, mathalu man faquha fi dinillah. Àpéjúwe ilẹ̀ tójò rọ̀ sí tó ń gangan kọ́kọ́ fa omi mu ná kó tún tó mú irúgbìn jáde, ó náà lẹ́ni tó nímọ̀. Ìmọ̀ tó níyẹn kọ́kọ́ so láǹfààní, ó tún ṣàyé láǹfààní níbi ìmọ̀ rẹ̀. Tẹ̀pẹ́ sallallahu alaihi wasallam, ìmọ̀ ẹ̀sìn nìyẹn. Ànábì àpèjúwe àwọn tí ó máa gba ìmọ̀ wá ronú sí èyí tí wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀. Ànábì fi àwọn tí ó máa gba ìmọ̀ yẹn, ó fi wé mẹ́ta. Àkọ́kọ́, àwọn kan gbà ìmọ̀ náà, ẹ̀rì rí parẹ̀ lára wọn, ní tí wọ́n kọ́ ẹ̀rì lára wọn, ayé ó sì tún ṣàǹfààní lára wọn náà. Àpèjúwe wọn ni ilẹ̀ tó fa omi, ó rómi fà, ó sì tún wú irúgbìn dáadáa jáde. Ìpín kejì làwọn tó ṣe wípé àpáta ni, ó gba omi ṣùgbọ́n kò ró omi, ò lè wọnú ẹ̀, ṣùgbọ́n ó gbé omi yẹn dúró fáǹfààní àwọn tí ó ṣe kí ni ò tí wọ́n bù. Ẹlòmíì ń bẹ, àdísì tó gbọ́rí láyé, ẹnu ẹ̀ ló ti gbọ́, sóun lò kò lò nígbà àfáàyàn ọmọ ìyára yàkẹ́. Ẹ máa gbọ́ ìmọ̀nà lẹ́nu ẹ̀, ẹ máa gbọ́ ìtọ́sọ́nà lẹ́nu ẹ̀, ṣùgbọ́n gangan gangan ní tí ń sọ yẹn kò ṣe láǹfààní. Ẹ wà àpèjúwe kìí sáà nàbì mú wa tọ́rọ̀ yẹn ọ̀bá wá yí apẹ́ aṣọ lè possible ni, ó possible ṣe bókè àpáta ó lè gbomi dúró, ṣùgbọ́n mi ò lè wọnú ẹ̀. Ẹ̀kọ́ tó kọ́hun ọkàn ń sọ ni, òun gan kò yé, kò wúlò fún. Ẹlẹ́ẹ̀kẹta lẹ́yìn tó ṣe wípé ẹ̀kọ́ òun gan kò yé, bèlè ń ta sí pé yóò ṣẹlẹ̀ kankan láǹfààní, agídí inú, ọkàn líle pẹ̀mí ní lọ́wọ́ lágbájá àti wàá kí ní jẹ́ bẹ́ẹ̀, wọn ò tí ì bí lóòótọ́ ká ìdára parí, ṣùgbọ́n kì í ṣe pé ká lọ so yọ́ mọ̀ lagídí, ojo òun ò ní ríbi dúró sí lára ẹ̀. Táwọn èèyàn bá ń ṣàǹfààní ìmọ̀, kò ní dúró bẹ́ẹ̀, kò sì ní lè ráǹfààní kankan sí fáwọn èèyàn. Ṣùlànà sallallahu alaihi wasallam, anábì ní mathalu man faquha fi dinillah, àpèjúwe tàkọ́kọ́ òun lẹ́ni tó gbàgbọ́ yí ẹ̀sìn Ọlọ́run, wa nafa'ahu Allahu ma ba'athani Allahu bí, Ọlọ́run ọba sì jẹ́ kí n tí mo mú wá yìí tọ́lọ́run torí ẹ̀ gbé mi dìde ó wúlò fún kó ṣe láǹfààní. Fa'alima, ó nímọ̀, wà álámà, ó tún kọ́yàn mọ̀. Wò sọ́dún fún bẹ́ẹ̀, alima wà álàmà, fa'ila wà fa'ala. So wà álìmà, ó nímọ̀, wà álàmà, ó sì nímọ̀ púpọ̀. Irọ́, kìí ṣe túmọ̀ ẹni ẹ̀. Alima, ó nímọ̀, wà álàmà, ó tún fi mọ̀ yẹn ṣe kí ni o, ó fi mọ̀ yẹn. Khairukum man ta'allama al-Qur'ana. Qur'ani tí ẹ tọ́ ha fún musabakọ̀ nìkan ni. Bẹ́ẹ̀ ni ọkọ̀ yín Qur'ani, òun prepare fún musabakọ̀ nítorí pé kí ni o, wọ́n gbé mọ́tò fún. La, Ànábì sọ pé khairukum man ta'allama al-Qur'an wa nala ja'iza fil musabaqa. La, ta ló fi kọ́ Qur'ani tí wọ́n náà ma àbí mà tó mà ta ló ṣàǹfààní bẹ́ẹ̀. Eléyìí ni ìpín èyí tó dáa jù, Ọlọ́run ọba kó ṣàwá bẹ́ẹ̀ o. Wa mathalu man lam yarfa bidhalika ra'san, àpèjúwe èyí tó kẹ́yìn ó náà lẹni tóun ò tiẹ̀ gbórí òkè, kò fẹ́ rí ìmọ̀ gan, kí lẹ fẹ́ fi ṣe. Man lam yarfa bidhalika ra'san kinayatan ani takabbur wal i'rad anil ilm, ọ̀dàgúnlá sí ìmọ̀, walam yaqbal hudallah, kò sì ṣetán àti gba ọ̀nà mọ̀, ọ̀nà mọ̀ tọ́lọ́hun, alladhi ursiltu bihi, èyí tí wọ́n fi rán mi sí, tá fi rán mi sáyé. Muttafaqun alayhi. Hadith ń bẹnu tíra fún Bukhari àti Muslim. Ọ̀rọ̀ tánàbí sọ yìí, nítorí àsìkò, ọ̀rọ̀ dárúsù tó pọ̀ ó wà ń bẹ, ṣùgbọ́n àdá dúró.
Báyìí pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ti jọ́ mẹ́jọ a kọ́kọ́ ṣàlàyé àwọn durus tó wà ń bẹ̀. Ṣùgbọ́n bàbá tiẹ̀ mọ gbogbo ẹ̀, ẹ wo àfiwé tó bù háyà. Tẹ́ pé kò sí bí ọ̀rọ̀ ṣe yí ọ, yóò yí ọ. Bá nàbí ṣe sọ yẹn. Torí pé nàbí sallallahu alayhi wa sallam afdalu man nataqa bid-dad afsahul arabi qatiba. Bó lànàbí ò ṣe ní mọ̀rọ̀ sọ? Iṣẹ́ tá a gbélé lọ́wọ́ ó béèrè fún kọ́lágbèkalẹ̀ ọ̀rọ̀. Ànábì Musa alayhi salatu wassalam, àwọn ànábì Ọlọ́run mọ̀ mọ̀rọ̀ sọ. Ìgbà tánábì Musa tó kíyèsí wípé ó dàbí ẹni pò ń fẹ́ lálébù yẹn, ó bẹ lọ́hùn pèrè Ọlọ́run ọba, rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli waj'al li wazira min ahli Haruna akhi ushdud bi azri wa ashriku fi amri kay nusabbihaka kathira wa nadhkuraka kathira innaka kunta bina basira. Ọ̀rọ̀ mi jẹ́ wọ́n gbọ́ mi yé, ṣùgbọ́n tó bá tún lè bá ọmọ ìyá mi òun tún dálá. So ló fi jẹ́ pé ọ̀rọ̀ dáwà, ìpèpè sójú ọ̀nà Ọlọ́run, ó bùkátà ẹlòmíì bí Ọlọ́run fún lẹ́bùn, ó mọ̀rọ̀ sọ. Béèyàn bá wá lẹ́bùn dáadáa, èèyàn máa kọ náà. Èèyàn máa ń kọ. Ìmọ̀ kó jẹ́ àmọ́ ẹ̀bùn, ẹlòmíì bẹ ẹ̀bùn tọ́lọ́run fún. Ẹlòmíì sì bẹ̀ kìí ṣe pọ́ lẹ́bùn, ó kọ́ ni muktasab. Nítorí gbogbo ìmọ̀ bàlágà nù. Báwo là á ṣe communication skill? Báwo là á ṣe báwọn èèyàn sọ̀rọ̀ lọ́nà tí ó fi ṣe wọ́n láǹfààní, táwọn èèyàn ó fi gbọ́n tá à ń sọ yé? Inna minal bayani la sihr. Inna minal bayani la sihra. Ó ń bẹ níbi mímọ̀ ọ̀rọ̀ sọ bí ìdánni ǹdẹ́nì kan láyé kò sí tọ́jọ́ bẹ́ẹ̀, kò sí bàbá lẹ́nìkan tó lè bá mi sọ, wọ́n bẹ orí ẹ̀ dànù ní. Gbogbo àwọn èèyàn sì ń débẹ̀ ní fi àdá alẹ̀. Ẹlòmíì sì débẹ̀ ẹwà náà. Wá ṣe kí ni? Ẹsà tí ẹwà náà. So nígbà tó yá tó bá sọ̀rọ̀ tán, ó tún ní ẹ lọ gbóúnjẹ jáde, ẹgbẹ́ fún kọjá. Ẹni tó lóun ọbẹ̀ yẹn ládàá, ó tún rọ oúnjẹ fẹ́ nìyẹn gan kẹ́ni ó tó kó lọ́dọ̀ rẹ̀. Inna minal bayani, àwọn ìpà kí ló lò? Kò sí nǹkan. Inna minal bayani la sihra. Ó dàbí ẹni tí ń lagírí mọ́ ọlọ́pàá, ọlọ́pàá fẹ́ wá mú ọ. Yóò ní kẹ́ẹ̀kan débẹ̀ kẹ́ padà náà kò sí ẹsẹ̀ kan tẹ́ bá ti dé station, wọ́n kà fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu yín náà, kẹ́ ẹ̀ sì tún padà lé, kò sí. Yóò ní àà mi mọ̀ pé bá mo rò pé ẹnìkan fẹ́ fagídí sí ẹni tó tó bẹ́ẹ̀ náà kẹ́ ẹ̀ kí ni agídí wo? Kẹ́ ẹ débẹ̀ kẹ́ ẹ kàn sọ ọ̀rọ̀ méjì kẹ́ ẹ padà lé yín náà. Jàmọ́ ń gbọ́ bá débẹ̀, wọ́n ọ̀kọ́ ní kó dó lẹ́yìn kan tàbí kí lẹ ní kí n sọ? Ọ̀nà sáàsì kọ̀kọ́ dúró náà. So hákàdà. So nínú téèyàn mú mọ́ dáwà, ó ní àgbékalẹ̀ ọ̀rọ̀, ìmọ̀rọ̀ sọ. Nínú àwọn irinṣẹ́ ìmọ̀rọ̀ sọ sì ní kéèyàn mọ́ ní àfiwé àkàwé tí ó jẹ́ kọ́rọ̀ ó tètè yé àwọn èèyàn. Má lọ mọ́ mú tí ò yé wọn wá fi ṣàpèjúwe. Sọ ọmọ ẹ̀fọ́ márúgbó sányán. Ẹ̀fọ́ wo ni márúgbó sányán? Wọn mọ́ o. Ṣùgbọ́n ẹ̀fọ́ tó lè tètè mọ̀ ó ní kó fi ṣe àpèjúwe. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.